Àgbà o.
Were shocked and heartbroken by the news of the passing of our dear princess, as we called her. Ibidun's kindness, her generosity, her love and commitment to family, to friends, and the faith will live in our hearts always.
She's so, as I say, adorable. She gingers you when you work. The moral support from her makes you work more than what, I mean, more than what you think you can even offer.
She was so giving of herself, her time and resources to helping others fulfill their dreams, especially through the Ibidun Ighodalo Foundation, where she helped so many families experience the joy of parenthood.
And I have seen her as a strong woman who works like a man. Anytime she walks into an event, you see her doing one or two things. You might not even know she's the MD of the company.
And this she did with such graciousness in the midst of her own personal struggles.
You will see her doing things. You would want to work when you see her.
In just a few hours after her passing, we have seen the massive spontaneous expression of grief from far and wide, based on the sheer reach of her work, her love and concern for others.
Mama has been a wonderful soul.
Even those who never met her physically were touched by her generosity and her kindness.
She knows what she wants. She knows the pain.
Man of God, we have no words adequate to comfort you, Keke and Zenon, except our confidence that Ibidun now is with the Lord Jesus Christ in peace and joy.
She knows all big things. She's so talented and very, very hardworking.
We pray for you, the children and the family, that the Lord will reach into the depths of your hearts and let new shoots of joy and peace spring forth from the arid barrenness of this sorrow, that this darkness will yield to his marvelous light, and that this night of weeping will be short, and that the joy of the morning will be soon and eternal.
And if she's hardworking, who am I? Pastor Mrs. Ibidunni Olajumoke Ighodalo. She has been the brain behind this Elizabethan Repenting Company.
Our thoughts and prayers at this time are with the entire Ighodalo and Olaleye Ajayi families and our brethren of the Trinity House, Nigeria. May the Lord God bless and comfort you all. In Jesus' name, amen.
Thank you. My mom was a beautiful woman. She acted like a woman who came from a place no one would know. She's very strong and she feels everyone's pain. And she knows the way everybody goes through when they are not very happy. And she helps them. She does all she can do. And she's like someone I don't know. She's been a great mother to me. And I've never had such a woman like this. Thank you.
Because he lives, we can face tomorrow. Because he lives, all fear is gone. Because I know he holds our future, and life is worth a living just because he lives. P.I., thank you so much for taking care of my sister. If my sister comes again, she'll marry you again.
Yínká ilé ẹ̀rín wò àtàǹpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já omi ojú ń ṣàn. Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kékeré já lórí. A ò fẹ́ kó lọ. Ìbídùn. A ò fẹ́ kó lọ. Àbí ń pé ó wá gbàkàrà kó fi jẹ̀kọ. Àtọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ.
Birthday, Juwon.
Happy birthday, my love.
Happy birthday.
Hey, do you want dance now?
Hey. Hey. Stand up and dance now. Be dance, be dance. Hey. Hey. Hey.
Where is the stand now? Every day I dey pray for you. In my heart there is a permanent place for you. That's why
Ayọ̀fẹ́ mi, ayọ̀fẹ́.
How do you feel? 10 years. Are you happy?
I police for your case, oh. I go for your case, oh. I go for your case.
Ìyá ẹ ṣoríire, wọ náà á ṣoríire. Ìyá ẹ jọ ọlọ́lá ọlọ́lá lẹ́yìn náà máa dà lórúkọ Jésù. O ò ní lọ sẹ́yìn, wájúwájú lẹ́ máa lọ. Èjì wọn náà rágùn á máa wọn. Gbogbo ọ̀nà pátápátá kan náà yà máa wọn. Ọmọ àwọn lè gbégbé ránà, ọmọ àwọn lè gbígbó, ọmọ àwọn lè gbọ́mọ. Ọmọ ní ẹ̀rọ abíyẹ yàfẹ́ olókìkí fún akíyàn. O ò ní ṣubú, ẹ ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Àbọ̀ Ọlọ́run á wà lórí ẹ. O ò ní ṣòṣì láyé ẹ. Èjì wọn àgbọn àmà wọn, ọmọ àwọn ẹgbẹ́ kèmíkèmí yàfẹ́ o Jésù. No evil shall befall you. No evil shall befall you in Jesus' name. No evil shall befall you in the name of Jesus. Who are to wa gun apẹ na gun ma wọn gbé. Iyu ẹ kí n rí ìwà ẹwẹ. Ọ training wọn. Ọ training wọn. O be no ya training wọn. Ọ na ebi ni ma rí ìwà ẹ, ọ kí n rí ìwà wa. Iyu ẹ kí n rí wa kí n mú iwa na mwe kan kọ. Iyu wa fi àwọn yeye. Iyu wa agbọn ama ẹ. Ebi na agbọn ya ma ya fọ ya ma iyu ẹ. Iyu ẹ ri to han. Agbọn ama ito han. Ito han no ime o atọ wa gun apẹ na agbọn ma gbé o. O ní ṣubú. The journey of life. O ní ṣubú ara. O dẹ̀ ní ṣubú ẹ̀mí. O wọ̀wọ̀ ayàwó journey of life fún àná òní. Uyọ̀wọ̀ ẹ̀pẹ́ kí á ní gbogbo ìkan tó lè dín ẹ lọ́nà Olúwa gbádànù. Lágbára Ọlọ́run Olódùmarè. O ní ṣòṣì láyé ẹ. Ó wà sọ̀rọ̀
Happy birthday. Happy birthday.
The protection
Happy birthday.
The protection of the Almighty God.
Amen.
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 In Jesus' name.
Amen. Amen. In Jesus' name. Settle. Happy birthday, my darling. I love you. I love you. You will Continue to be a source of joy in Jesus' name. No evil will come near you in Jesus' name. You and your sister in the mighty name of Jesus.
No evil come near you. No evil befall you sef.
I will not mourn over you. I will not mourn over your sister in the mighty name of Jesus Christ.
Atọ o de ní porúkọ mọ́. Ìtàn àná ufu emi ọmọ bíi àwa back to sender ẹsẹ̀ kejì wárí èmi gbé mọ́ náà.
You will grow from grace to grace, from strength to strength in the mighty name of Jesus. You will continue to abide under the shadow of the Almighty in the mighty name of Jesus.
Ní àná kò kíyàn nínú ya kò kíyàn ẹ̀rí kan yà rí iná lé gbé mọ́ náà. Ìtàn àná òwe
Ah, Juwon, mi ò ní fi ojú sunkún ẹ lórúkọ Jésù.
àlàyé wa.
Mi ò ní fojú sunkún ẹgbẹ́ lórúkọ Jésù.
Reject
In the mighty name of Jesus Christ.
reject I cancel it saloba.
The Lord will grant me long life in the mighty name of Jesus Christ.
Evo mo reject life for cancel it saloba. Evo mo reject life for ito ano I cancel it saloba.
To see how they are going to be in Jesus' name.
Back to sender.